Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبته وكل من استنى بسنته واقتفى أثره إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó ṣe pé òun náà ló ṣẹ̀dá wa nítorí ìjọsìn rẹ̀. A sì wá tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run bá rán sí wa pẹ̀lú iṣẹ́ rẹ̀, tó sì jíṣẹ́ náà bí Ọlọ́run bá rẹ̀ ti ṣe rán. Lẹ́yìn eléyìí, dáadáa yìí kó máa dórí àwọn sàhábà rẹ̀ àtàwọn aráalé Ànábì tí wọ́n dúró tì í nígbà tí gbogbo ẹ̀ le. Dáadáa yìí náà, a tún bẹ Ọlọ́run ọba nínú àánú rẹ̀ kó jó dórí gbogbo àwa mùsùlùmí tí a bá ń fi ẹ̀sìn wa àti ìṣesí wa, ìwà wa tá fi ń jọ tànẹ́bì àtàwọn sàhábà rẹ̀ títí tí ó fi di ọjọ́ alkiyama. Lẹ́yìn eléyìí, eléyìí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ tí a máa gbọ́ láti ọ̀dọ̀ wa, òun náà ni ó máa dá lórí al-muamalat al-islamiyya, ìbára ẹni lò eléyìí tó bá òfin Ọlọ́run ọba mu, béèyàn ti máa ń ṣe láàárín ara ẹni, láàárín mùsùlùmí sí mùsùlùmí, láàárín mùsùlùmí sí ẹni tí ì ṣe mùsùlùmí, láàárín mùsùlùmí sáwọn ẹ̀dá Ọlọ́run ọba míì tọ́lọ́run ọba dá gẹ́gẹ́ bí ẹranko àwùjọ tá à ń gbé gan. So eléyìí ó máa la máa fi bára wa sọ̀rọ̀. Ibi tí a wá gbà wọlé, òun lọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallama tí ń sọ fún wa, tí ń júwe fún wa gẹ́gẹ́ bó ti yẹ kí mùsùlùmí kí wọ́n máa bára wọn ṣe, gẹ́gẹ́ bó ti yẹ kí wọ́n máa bára wọn lò, tí àlàáfíà ó fi jọba láàárín wọn láyé ń bì àti ní ọjọ́ alkiyama. Anabi sallallahu alayhi wa alihi wa sallama ó ń sọ fún wa nínú hadisi kan nígbà tí ń fa àpèjúwe rẹ̀ lélẹ̀ pé bó ló ti yẹ kí mùmìnì tàbí mùsùlùmí kan bó ti yẹ kán máa lò síra wọn. Anabi sallallahu alayhi wa alihi wa sallama ní mathalul mu'minina fi tawaddihim wa tarahumihim wa ta'atufihim kamathalil jasadil wahid idha ishtaka minhu udwun tada'a lahu sahirul jasadi bil humma wa sahar. Anabi sallallahu alayhi wa alihi wa sallama ní àpèjúwe mùmìnì bó ti yẹ kí wọ́n máa rí níbi ìmáa nífẹ̀ẹ́ ara wọn, níbi ìmáa ṣèkẹ́ ara wọn, níbi ìmáa ní àánú ara ẹni lójú. Anabi sallallahu alayhi wa sallama ní ṣe ló yẹ kó dà gẹ́gẹ́ bí odidi ara kan tó ṣe wípé tí ìyá ara ẹ̀ kan bá ń kẹta èrò ń bẹ̀, gbogbo àwọn ara yòókù náà ni wọ́n bá ṣàìsùn, làwọn náà ó máa gbóná gẹ́gẹ́ bí ibi tí nǹkan ti ń ṣe. Eléyìí níta Nábì sallallahu alaihi wasallam fẹ́ sọ fún wa ń bì, òun náà ni wípé a gbọ́dọ̀ rí ìdùnnú mùsùlùmí ní ìdùnnú wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nígbà tí ìbànújẹ́ bá ń ṣẹlẹ̀ sí, a gbọ́dọ̀ rí pé àwa náà ló kàn, kìí ṣe títí ẹnìkan. Níta Nábì sallallahu alaihi wasallam fẹ́ júwe fún wa nù. Eléyìí lára àwọn ẹ̀kọ́ tá a rí látara ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó sọ fún wa yìí, òun náà ni wípé gbogbo ibikíbi tá a bá wà, a gbọ́dọ̀ máa wọ́nà bó o ní dáadáa ó sì ṣẹlẹ̀ sí mùsùlùmí, bó o ní dáadáa ó sì ṣẹlẹ̀ sí ọmọ ìyá wa, nítorí wípé a mọ̀ látara rẹ̀ wípé dáadáa tiẹ̀ tó bá ti ń ṣẹlẹ̀ sí, dáadáa tiẹ̀ tí bá ti ń rí dáadáa wa náà ni, tí bá ti ń rí ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ tiwa náà ni, tí inú rẹ̀ bá sì ti ń bàjẹ́, ìbànújẹ́ wa ni. Ìdí eléyìí la máa fi lé gbogbo ohun tó bá lè kó ìbànújẹ́ bá a jìnnà sí. Eléyìí ló bí táwọn àfáà ò fi sinmi tí wọ́n fi ń ṣàlàyé fáwọn èèyàn pé èyí tó ga jù nínú àwọn àǹfààní téèyàn máa ń rí òun ni ìyọ́nú Ọlọ́run ọba. Làwọn àfáà fi takú sí ìdí pé a gbọ́dọ̀ máa táwọn èèyàn sọ́nà, a gbọ́dọ̀ máa ṣàlàyé fún wọn. Lára àdìsí náà wà lára tí wọ́n gbọ́ yé pé èèyàn máa ń wá dáadáa fún mùsùlùmí ni, nítorí pé inú èèyàn ò ní dùn kárí ọmọ ìyá wa kó máa wà nínú wàhálà. Nínú hadith mi tí àfáwà Abu Huraira radiyallahu anhu tí ó gbà wá, ó ní anabi sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tí fi ń dá wa lẹ́kọ̀ọ́ nípa báwo gan ló ti yẹ ká máa bára wa lò láàárín ara wa.
Nígbà tó ṣe wípé dáadáa wa òun náà ní ti mùsùlùmí kejì, àdánwò wa òun náà làdánwò títí ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wa ń kọ̀ fún wa láwọn àyè míì, ó tún gbà wá níyànjú láwọn àyè míì, láwọn àyè míì tí ń kọ̀ fún wa pé àwọn ìwà báyìí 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 tẹ́ bá ti ń wú o, aburú ni ó máa jẹ́ fún yín, bẹ́ẹ̀ bá sì ń ṣe eléyìí dáadáa ni ó máa jẹ́. Lára àwọn nǹkan tánàbí sallallahu alaihi wasallam wá júwe fún wa nínú hadith Abi Hurairah radiyallahu anhu, òun náà ni wípé Ànábì sallallahu alaihi wasallam ní la tahasadu. Asadu ni kéèyàn máa kẹta èèyàn, kó máa pẹ̀gàn rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ní a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ láàrin ara wa, nítorí pé ṣíṣe bẹ́ẹ̀ yóò kónira bá wa, ṣíṣe bẹ́ẹ̀ a fẹ́ fi kónira bá ẹni tí a ń ṣe sí ni. Tó sì já sí wípé a gbọ́dọ̀ rí nípìnlẹ̀ pé ìnira tiẹ̀ ìnira wa ni. Definitely a jẹ́ pé tá a bá ti lọ kó ìnira bá ara wa náà la fẹ́ ní lára. Ànábì sallallahu alaihi wasallam ló sọ eléyìí fún wa. Lára àwọn nǹkan tí máa ń bí táwọn èèyàn fi máa ń pẹ̀gàn, òun náà ni kẹ́nìkan máa wò sùsùn wípé ah, ṣé n tí ó ló wà lọ́dọ̀ lágbájá ní dáadáa yìí òun ló yẹ kó tọ́ sí sá, ṣé èsì àwa ló yẹ kó tọ́ sí? Gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ tọ́lọ́run bá ń sọ fún wa nínú Suratul Baqarah, Ọlọ́run bá àlékè ọlá ń sọ fún wa nípa àwọn ìjọ kan nínú àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wá lẹ́yìn Ànábì Musa alayhi salatu wassalam. Wọ́n wá ń sọ fún ànábì wọn nígbà náà, Ọlọ́run bá ní sọ fún wa bẹ́ẹ̀, wọ́n ń sọ fún ànábì wọn nígbà náà wípé ìwọ ànábì, gbé ẹnìkan dìde sí wa tí ó jẹ́ olórí wa. Àwọn Jálútù wọ́n ti jà wá lógun, wọ́n ti kólé wa lọ, wọ́n ti kọ́mọ lọ, wọ́n ti sáburú sí wa. Àwa fẹ́ gbìyànjú láti bá wọn jà padà, ká lè bá gba ipò wa padà, ká lè bá gba dúkìá wa padà, àwọn ọmọ wa tí wọ́n kó lọ ká gbà padà. Ṣùgbọ́n tá a fẹ́ lò ń bẹ̀ ni pé ńgbà tó Ọlọ́run bá padà gbẹ́ nìkan dìde sí wọn pé lágbájá ni kó máa jẹ́ olórí yín, kí ni wọ́n sọ? Wọ́n ní báwo ló sì yẹ kó tọ́ sí? Sóun ló yẹ kó tọ́ sí ni? Àwa la lẹ́tọ̀ọ́ sí ipò yẹn jù lọ, nítorí pé kò lówó, ó lò ṣe yẹn ni, kò níran, ìran rẹ̀ wọn ò gbókọ rẹ̀ níbì kan, àwa la lẹ́tọ̀ọ́ sí. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá wa ń sọ fún wọn wípé ah, n tó fi lẹ́tọ̀ọ́ sí, n tó fi lẹ́tọ̀ọ́ sí ni. N tá a fẹ́ mú bẹ́ẹ̀ ni wípé nígbà míì n tí máa ń bí kéèyàn máa kéta èèyàn lélẹ́yìí tó sì já sí pé ó tako ìwà tá Ànábì sallallahu alaihi wasallam ní ká fi bára wa lò, òun náà ní ká máa wò wípé dáadáa tí yóò wà lọ́dọ̀ lágbájá yìí kò tọ́ sí, bóun tiẹ̀ ṣe jẹ́, ǹjẹ́ òun ló délẹ̀ yìí tó fi wá já sí wípé òun lélẹ́yìí ó tọ́ sí. Nítorí di eléyìí, lára àwọn ìwà nu, àwọn ìdí táwọn èèyàn fi máa ń wo nù. Lára àwọn ìdí míì táwọn èèyàn fi máa ń wò wípé ah, kíní yìí a gbọ́dọ̀ máa gbọ́nà bí ó sì bàjẹ́, òun náà ní ká máa wò wípé a fẹ́ máa jẹ gàba lé àwọn èèyàn lórí. Àwa la fẹ́ kó gbogbo àwọn èèyàn sábẹ́, kó já sí gbogbo ohun tá a bá fẹ́, gbogbo ohun tá a bá ń sọ ni wọ́n máa tẹ̀lé, gbogbo ohun tá a bá ti fọwọ́ sí kí wọ́n jìnnà sí. So gbogbo ìgbà tí nǹkan bá ti ń dọ́wọ́ rẹ̀ tó lè mú un máa take decision fúnra rẹ̀ pé ah, kíní yìí ó yẹ kí n lè ronú sí kí n tó gbà, wọ́n máa wọ́nà bó wọn ṣe kọ́dí rẹ̀. Nítorí ìdí eléyìí, Ànábì sallallahu alaihi wasallam ní a ò gbúdọ̀ ṣe eléyìí síra wa, a gbúdọ̀ kéta ara wa, a gbúdọ̀ pẹ̀gàn ara wa. Ẹ̀gàn tá a wá ń sọ yìí, tánàbí sallallahu alaihi wasallam ní a jìnnà sí yìí, oríṣiríṣi ọ̀nà ló lè gbà wáyé. Ń bẹ nú àwọn èèyàn eléyìí tó ṣe wípé n tóun mójútó ni pé dáadáa tí ń bẹ lọ́dọ̀ lágbájá sẹ̀ tá a ní òótọ́ sí, tí ò yẹ kó jẹ́ pé òun ni ó gbà dáadáa yìí lọ́dọ̀ Ọlọ́run yìí, a fẹ́ kí Ọlọ́run tiẹ̀ gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ó gbà fún wa, kò fún wa o, a sáà fẹ́ di, kì í ṣe pé kó fún wa la fẹ́. Ń sì bẹ nú àwọn èèyàn tó ṣe wípé n táwọn ń fẹ́ òun náà ni pé kọ́lọ́run gbà kó wá gbé fáwọn. Irú ẹni bẹ́ẹ̀, nítorí pé ìrònú tiẹ̀ ó kúrú gan, ó ti gbàgbé wípé láì gba tọwọ́ ẹni tí ń wò yẹn, Ọlọ́run lè ṣèmí tó ju tẹni òun náà fóun. Yóò wá máa wò ó pé ó dìgbà tọ́lọ́run bá tó gba tẹni òun ni ó tó ní tiẹ̀. So àìmọ̀ tó Ànábì sallallahu alaihi wasallam fi kọ́ wa nínú àwọn ìwà tó yẹ ká máa wù sí àwa ara wa náà ni máa ń bí eléyìí. Ó sì wà nínú àwọn èèyàn eléyìí tó ṣe wípé tí dáadáa bá ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn, inú rẹ̀ tó yẹ kó máa dunnú gẹ́gẹ́ bí ìwà tánàbí fi kọ́ wa pé ká fi bára wa lò, yóò máa bànújẹ́ ni pé ah, òun náà ni kìíní ìsìn wa bọ́ sí, àá gbégbèsè pé kó bàjẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn kan nù. Ó sì wà nínú àwọn èèyàn tó ṣe wípé inú rẹ̀ ó bàjẹ́, yóò tún gbégbèsè pé kó bàjẹ́, kó làwọn lè tara rẹ̀ sí rí ibú wájú Ọlọ́run tó yóò di kèfèrí, nítorí gbogbo ọ̀nà ni ó lọ láti make sure wípé dáadáa yẹn kúrò lọ́dọ̀ ẹni o. Bọ́lọ́run bá sì ti ṣetán tí ó gba ládàá lọ́dọ̀ ẹnìkan, kò sẹ́nìkan tí ó lè gbà á ní ọwọ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún Tó wá dáa tánàbí sàlámà ní ká gbìyànjú rẹ̀ gẹ́gẹ́ bí dáadáa tó wà lọ́dọ̀ ọmọ ìyá wa, òun náà ni pé irú dáadáa tọ́lọ́run ṣe fún un, káwa náà gbìyànjú láti rin right course, ọ̀nà tó dáa tọ́lọ́run bá fara mọ́, táwa náà fi lè actualize irú tí irú ẹni bẹ́ẹ̀ ní. Irú eléyìí ni ṣẹ̀ríà Ìsìlámù ló fara mọ́. Eléyìí ni ò tako ìwà tánàbí sallallahu alaihi wasallam ní ká máa fi bára wa lò. Kárẹ́ nìkan nísìnyí pé ń sọ̀rọ̀ ọmọ, ń pè àwọn èèyàn sí díẹ̀ sìn, lára àwọn ìwà táwọn yẹ ká fi bá a lò táni ẹ̀sìn júwe fún wa ni wípé ká lọ sọ́dọ̀ ẹni o, àbí ká lọ sọ́nà míì tá a fi lè kọ́ táwa náà fi dépò. Àwọn ọ̀rẹ́ nìkan tí dáadáa kan sí káwọn náà wòran kan rẹ̀ báwa náà fẹ́ ṣe ká sì gbégbèsè lé lórí. Eléyìí Ànábì sallallahu alaihi wasallam kọ́ wa bẹ́ẹ̀, ó wá sì ní ìdàkejì rẹ̀ ká jìnnà sí i. Lára àwọn ìwà tí Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé a ò gbúdọ̀ máa ṣe nígbà tí dáadáa bá wà lọ́dọ̀ ọmọ ìyá wa àbí tá a fẹ́ a ti ń bára wa lò, òun náà ni tànájúsù. Ànábì ní wàlá tànájásù, òun ni wípé ẹ má máa jàǹbá ara yín ibikíbi tẹ́ ẹ bá ń gbé. Kò sí tí sì máa ń bi tó kọjá pé téèyàn bá ti sí tàkọ́kọ́ ń gbọ́yé, gbogbo nǹkan aburú mi ló lè tara rẹ̀ jáde. Nígbà tá ẹ bá ti ń rí wípé dáadáa tí ń bẹ lọ́dọ̀ lágbájá yóò kàn mí, ìnira rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ kò kàn mí, irú ẹni bẹ́ẹ̀ kò ní bìkítà láti jàǹbá ọmọ ìyá rẹ̀. Ó sì jẹ́ ìwà tánàbí sallallahu alaihi wasallam kọ̀ fún wa pé a ò gbúdọ̀ dédìí rẹ̀ o, torí gbogbo ẹ̀ ń bá ń ṣe bẹ́ẹ̀ ń fira rẹ̀ ṣeré, yóò sì ń wá ìbínú Ọlọ́run ọba ni. Nítorí wípé Ọlọ́run ọba rẹ̀ ń lè yẹn ń bá tayò, so èèyàn ò sì lè ṣerú rẹ̀ kó láṣeyọrí bọ̀ ń bẹ̀. Nítorí náà Ànábì sallallahu alaihi wasallam ní ká jìnnà sí i, ká rí dáadáa rẹ̀ ní tó fẹ́ rà lọ́dọ̀ wa. Ẹnìkan fẹ́ afẹ́ ọ̀dọ̀ wò pọ̀, ká rí wípé tá a bá jàǹbá rẹ̀, a jàǹbá ara wa ni. Tá a bá sì ṣe dáadáa sí i, à ń ṣe síra wa ni. Ṣùgbọ́n Ọlọ́run bá kúkú sọ fún wa nínú Al-Qur'an pé man amila salihan fali nafsihi, gbogbo ẹnikẹ́ni tó bá wà dáadáa, tó ṣe déédéé, tí ó jàǹbá anybody, ṣe bó ṣe fún ẹ̀mí ara rẹ̀ ni. Ọlọ́run ní wa man asa'a fa alayha, tó bá sì ṣe ìdàkejì náà, ó lè lérò pé ẹnìkan ló ń ṣe é sí, ṣùgbọ́n Ọlọ́run bá àlekẹ́lá tó dá wa, tó mọ̀ wá dáadáa, ó sọ fún wa wípé fúnra ara rẹ̀ ìwọ ló ń ṣe fúnra rẹ̀. Ọlọ́run ní wa ma rabbuka bizallamin lil abid. Tó bá ti dé ọjọ́ tó Ọlọ́run bó ṣẹ̀san kálukú, ní tó bá kúkú ṣe náà ní Ọlọ́run bó ṣe kíni ni ó fi sọ ọ́ lẹ́sìn. Lára àwọn tá níbi sọ̀rọ̀ sálámà sọ fún wa nínú àdìsí tábù rẹ̀ àgbà wáyé nípa níbi ní wala tabagadu, ẹ gbọ́dọ̀ máa bínú ara yín, ẹ máa bínú èèyàn, a gbọ́dọ̀ jìnnà sí o. Kò sínú wà eléyìí tí Ìsìlámù gbé wá pé ká máa fi bára wa lò, kò sínú dáadáa tá a lè máa ṣe fúnra wa o. Dáadáa tá a lè máa ṣe fúnra wa ni pé a máa yọnu síra wa. Gbogbo ohun tá a bá lè wò wípé ó lè fa ká máa bínú ara ẹni, ká máa tilẹ̀kùn rẹ̀, ká máa tilẹ̀kùn rẹ̀. Ọlọ́run bá ṣoore fún yẹn, ẹ jẹ́ á gbárùkù tì ẹni. Tá a bá rí orí èèyàn, Ọlọ́run bá dá èèyàn lọ́lá nísìnyí, Ọlọ́run ṣòwò fún un tó pọ̀, Ọlọ́run bá ṣe ọmọ fún un, Ọlọ́run bá ṣe dúkìá lóríṣiríṣi fún un, ṣùgbọ́n yẹ ká gbárùkù tì í ni. Tá a bá gbárùkù tì í, tá a yọ́nú sí, tá a nífẹ̀ẹ́ rẹ̀, tá a jìnnà sí, à ń fún nímọ̀ràn bí ó sì rìn já, bí ó sì láṣeyọrí lórí rẹ̀, síbí dáadáa tiwa náà ni orí tiẹ̀ náà ó yá láti máa lo ntọ́lọ́run bá fún un síbi ibi tó dáa. Káwa jẹ́ alábàárìn dáadáa, alábàágbé dáadáa sí gbogbo ẹni tọ́lọ́run bá ti ṣe dáadáa fún. Lára ilé Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa, ó ní a jẹ́ pé tọ́lọ́run bá fẹ́ ràn yẹn lọ́wọ́ dáadáa lórí àlámọ̀rí kan tọ́lọ́run bá ti kó tì lọ́wọ́, ó ní wípé Ọlọ́run bó yan àwọn èèyàn dáadáa tì, tó ṣe wípé nígbà tó bá gbàgbé láti ṣe dáadáa kan, wọ́n máa rán létí, tó bá rántí gan, wọ́n ó kún lọ́wọ́ láti rí dáadáa yẹn ṣe. Irú eléyìí báyìí ní ká ṣe jẹ́ o. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé a gbọ́dọ̀ bínú ara wa, gbogbo ohun tó bá wà lè bíbínú, ẹ̀yà jìnnà sí. Nínú àdìsí bákan náà, Ànábì sallallahu alaihi wasallam ní wala tadabaru. Lára àwọn ìwà tẹ́ ẹ gbọ́dọ̀ wù síra yín náà ni pé ẹ má kẹ̀yìn síra. Tàdábùrù ní kó jẹ́ pé kò kàn mí, ṣebí tí ẹnu. Eléyìí lòdì sí ìwà tí Ànábì sallallahu alaihi wa alihi wa sallama ń tó fi kọ́ wa. Ó yàtọ̀ sí ní tí àwọn sọ̀hábà Ànábì ní tí wọ́n wù níwà, àwọn tí wọ́n wá lẹ́yìn wọn, ó yàtọ̀ sí ní tí wọ́n ṣe níṣẹ́. Àwa náà tá a fẹ́ tọ ojú ọ̀nà wọn tó sì já sí pé ibi tí wọ́n já sí òun náà làwa náà fẹ́ já sí tí ń ṣe àlìjánnà. Àwa náà A gbọ́dọ̀ wùwà yẹn pẹ̀lú ara wa o. Ànábì sallallahu alaihi wasallam ní èèwọ̀ ní fún wa ká kẹ̀yìn síra wa. Ìyẹn ni pé tó bá ti jẹ́ pé èèwọ̀ ní ká kẹ̀yìn síra wa, mafhumul khilafu ni pé ọ̀ranyàn yẹn ni ká kọjú síra wa pẹ̀lú mímáa ṣe dáadáa sí ara wa. Lára àwọn ìwà tánàbí sallallahu alaihi wasallam sọ wípé a gbọ́dọ̀ máa wù, òun náà ni wípé gbogbo ìgbà tá a bá ti rí pé ọmọ ìyá wa kan ń rìnà bó ni ó fẹ́ kí dáadáa kan ó jẹ́ tiẹ̀, tá a bá wà nípò ẹni tó lè ràn án lọ́wọ́ tí dáadáa yẹn ó fi tẹ̀ lọ́wọ́, ẹ já ṣe, ẹ já ṣe fún un. Ìgbà tá a bá ṣe fún un ní ń já sí wípé agbárùkù tira wa. Ẹlòmíì nígbà míì ó lè má jẹ́ pé owó náà ló necessary tá a fi ṣe dáadáa sí, ó lè jẹ́ pé a lè ṣe in kind advice gan yín máa ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo èèyàn tí máa ń wá kẹ́ ẹ ṣubú, advice tẹ́ fi jánu kòtò ni ó máa fún yín o. Àwa ńkọ́, ẹ̀sìn wa tako, ó ní a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kódà Nábì ní wala yabi'u ba'dukum ala bay'i ba'd, ẹnìkan nínú yín ò gbọ́dọ̀ kówó lé ní tí ọmọ ìyá rẹ̀ bá ti dáwọ́lé, tó ti kówó lé pé òun fẹ́ rà. Kò sínú wa mùsùlùmí kó já sí pé ńgbà tẹ́ ẹ débì kan, ẹ wá bọ́ ọmọ ìyá yín pé ó fẹ́ ra nǹkan kan, ó wá bọ́ ọmọ ìyá yín pé nǹkan kan fẹ́ di tiẹ̀, ẹ̀yin wá ń gbẹ̀yìn, ẹ wá ń rìnà bó ní kíní ẹ ó sì bọ́ ọmọ lọ́wọ́ tí ó sì di tí tó bá kúkú di tí yẹn ti gbàgbé kó lè bàjẹ́ kó tó dijọ́ kejì ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba ní máa ń ṣe dáadáa fún yẹn. Lẹ́wà dúró lẹ́yìn rẹ̀, lẹ́wà máa ṣẹ́jú sẹ́ni tí ń ta nǹkan pé kó gbowó lé kẹ́ni ẹ lè bá a sá lọ, sóra ìwọ lè débẹ̀ kó o lè rà á, kó lè bá dàǹfààní fún ọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlekí alá ló fún ọ lẹ́mìí tó o fẹ́ fi lo àǹfààní òun, tó bá gba ẹ̀mí òun àbí tó bá gba àlàáfíà tó fẹ́ fi lò ń kọ́, kí ló ṣe? Ànábì sallallahu alaihi wasallam nínú àwọn ìwà tó júwe fún wa ni pé wa kunu ibadallahi ikhwanan, ẹ máa jẹ́ ẹrúsìn Ọlọ́run ọba lápapọ̀ lábẹ́ umbrella wa, pé ẹ̀ ń ṣe ọmọ ìyá láàrin ara yín. Yẹn ni pé ẹ̀ ń ṣe ọmọ ìyá dáadáa, ẹnìkejì yín dáadáa yín, ìdùnnú rẹ̀ ìdùnnú yín, ayọ̀ tiẹ̀ tiyín. Ànábì sallallahu alaihi wasallam ní bá a ṣe gbúdọ̀ jẹ́ ní o, ní ìwà tó yẹ kí a máa wù síra wa. A ò gbúdọ̀ jẹ́ ni tí yóò máa ra burú sí ọmọ ìyá wa o, nítorí pé tá a bá ń ṣe eléyìí, ó lòdì sí ní tànàbì sọ, ẹnìkan ò sì lè ṣe irú rẹ̀ àfi kó jẹ́ wípé yóò kábàámọ̀. Ànábì sallallahu alaihi wasallam bá ń sọ fún wa nínú àdìsí bákan náà wípé alimuslimu akhul muslimi, mùsùlùmí ńkọ́ ọmọ ìyá mùsùlùmí ní í ṣe o, ó rọ́gbọ́n dá sí i, ẹ́n kì í sọmọ Olúwa alẹ́ ilé yóò sí ń bẹ̀, kò bá ń tí sẹ̀rí àmú wa mu. Níta níbi sọ̀rọ̀ sáwọn sọ fún wa ni wípé mùsùlùmí sẹ̀, ó bá jẹ́ láti ìlú Haúsá ló ti wá, ó wá láti ìlú Ìgbò, ó wá láti ìlú Ìgbìrà, ó wá láti Tápà, ibikíbi tó bá rí ó wá, tó bá sáà sì lè jẹ́ mùsùlùmí, torí pé lára àwọn nǹkan tí máa ń bi náà tá a fi máa ń ṣàbúrú síra wa náà nù. Àpẹ ẹ ìlú ọmọ ẹ̀yà wo lòun ti wá ń tiẹ̀, sẹ́yà alágbájá ni eléyìí ló bí tá a padà ń fúnra wa ló kọ pé ẹ̀yà alágbájá, á kàn táàgẹ̀ pẹ̀lú orúkọ kan tí yóò máa lé àwọn èèyàn sá, orúkọ kan táwọn yóò fi máa rí léèyàn bú. Ànábì ní mùsùlùmí ọmọ ìyá wa ni o, ibi tó bá rí ó wá, ìran tó bá ti rí ó wá, bíkíbi tó bá dé láàrin àwọn mùsùlùmí bí Ànábì ní àgbà tọwọ́ tẹsẹ̀ pé ọmọ ìyá wa ni. So nítorí di eléyìí, gbogbo pé kìí sọmọ agboolé wa, kìí sọmọ àdúgbò wa, kìí sọmọ orílẹ̀-èdè wa, kìí ṣe kínní, gbogbo yẹn ká lọ yọ kú. Ohun tánàbì sọ ni pé alimuslimu akhul Muslim, gbogbo ẹni bá ti jupá ju sẹ́lẹ̀ fún Ọlọ́run tí ń jọ́sìn fún Ọlọ́run ọba, ọmọ ìyá ẹ̀ ń bá jupẹ́ ju sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba tó ń jọ́sìn fún Ọlọ́run ọba, nítorí pé gbogbo wọn pátápátá ilé kan náà wọ́n fẹ́ dé sí tí ń ṣe àlìjẹ́nà Ọlọ́run ọba. Yorùbá wà lálìjẹ́nà tiẹ̀ lọ́tọ̀, bẹ́ẹ̀ náà làwùsá ò ní tiẹ̀, Ìgbò náà ò ní tiẹ̀ lọ́tọ̀. So ibì kan náà la jọ fẹ́ wọ̀, definitely iṣẹ́ wa papọ̀, inú wa náà ńkọ́ ó gbọ́dọ̀ papọ̀. Níta níbi sàlámà sọ fún wa nù o. Ànábì ní mùsùlùmí ọmọ ìyá mùsùlùmí ni o, la yadhlimuhu, èèwọ̀ ni kó ṣàbòsí rẹ̀. Ní sì ń jábòsí ni pé wádùn shay'in fi ghayri mawdi'ihi, òun náà ni kéèyàn fi nǹkan sí ààyè tí èsè tiẹ̀. Àbòsí ni, àbòsí ni. Torí pé lára ìran àbòsí ni ká wò wípé ẹja wò ẹ ń bo ló bìlọ́ǹgì sí, sí ara wa ní ṣá àbí èsì ara wa. Nítorí náà benefit tó yẹ ká fún wa ní fún náà. Lára àwọn aburú bẹ̀ tí ó padà jáde sí wa, òun náà ni wípé ẹni tó yẹ kó ṣe nǹkan tẹ́ ẹ̀ bá ti fún un kó ṣe, tẹ́ ẹ bá lọ fún ẹnìkan nítorí ìfẹ́ inú, ní tẹ́ ẹ fẹ́ realize níbẹ̀ lè má padà rí, kó sì jẹ́ pé aburú rẹ̀ ó padà sórí society. Ń ṣẹlẹ̀ láwùjọ wa tá a wà yìí. Tá a wò pé ẹ lágbájá kájú ẹ̀, òun ló yẹ kó ṣe é, ṣùgbọ́n ẹ tá a bá wo ibi tó ti wá rí wípé kì í sara wa, kì í sara yín lẹ́ẹ̀fi ní fún ìyá rẹ̀ tó bá dé ńkọ́, ẹ jẹ́ ń bẹ̀, ọmọ náà ńkọ́ yóò jẹ́ ń bẹ̀. Nítorí náà gbogbo ìgbà níbikíbi tá a bá wà, àyíkáyè tá a bá wà, a gbọ́dọ̀ máa rí ara wa gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ànábì sì ní a gbọ́dọ̀ ṣe Àbòsí fún ara wa. Èèwọ̀ ni kò ṣàbòsí fún torí pé kò gbédè rẹ. Èèwọ̀ ni kò ṣàbòsí fún torí pé kì í sọmọ ìlú rẹ. Èèwọ̀ ni kò ṣàbòsí fún torí pé kò wá láti inú ẹ̀yà rẹ. Tó bá sáà ti lè wá báyìí tó jẹ́ mùsùlùmí, Ànábì ní èèwọ̀ ti dèwọ̀ fún ọ o, ò gbọdọ̀ ṣàbòsí rẹ̀ ní gbogbo ọ̀nà téèyàn máa ń gbà ṣàbòsí èèyàn. Ànábì sì sọ fún ẹnu àdìsí mi wípé idha duyi'atil amana fantaziru sa'a. Lára àwọn àmì tẹ́ fi mọ̀ wípé ayé yìí ti ń lọ sópin, òun náà ni pé àwọn èèyàn ó máa ṣàbòsí, wọn ò ní máa gbé nǹkan sáàyè tó yẹ mọ́. Nítorí pé a nífẹ̀ẹ́ rẹ̀ personally, yóò máa sòótọ́, á sì máa sọ pé àgbà pé ta ni ń sọ̀rọ̀ yẹn, sóun ni apẹ̀yìndà la máa lọ. Nítorí wípé a ní personal hatred fún irú ẹni bẹ́ẹ̀. Tó tá bá ń ṣe eléyìí, àwa náà ń ṣàbòsí rẹ̀ ni o. Kódà ọ̀rọ̀ yìí ibi tó yà àwọn sàhábà lẹ́nu dé, wọ́n ń béèrè lọ́dọ̀ Ànábì wípé báwo gan ni èèyàn ṣe lè ṣe àbòsí fún, bóò làbòsí ṣe lè wáyé, bóò ni wọ́n ṣe lè rá àmánà láre. Ànábì ní idha usnida al-amru ila ghayri ahlihi, nígbà tí wọ́n bá ń ṣàfitì ọ̀ràn kan sọ́dọ̀ ẹni tí ò tọ́ sí. Ẹni tá a rí pé ó lè ṣiṣẹ́ yìí dáadáa ni òun ni á fún. Àwa ń wò ó pé lágbájá àtọ̀hún ẹ ara wa ni, tó ń ti pé ò lè ṣe dáadáa wà fún, aburú là ń ṣe fúnra wa. Eléyìí tako ìwà tá Ànábì sọ o, àti ń ṣàbòsí o. Ànábì tún sọ fún wa pé la yakdhuluhu. Ànábì sàlámà ní ẹ gbúdọ̀ yẹpẹrẹ mùsùlùmí ọmọ ìyá yín for any reason, be it political, economical, gbogbo ọ̀nà a gbúdọ̀ yẹpẹrẹ rẹ o. Gẹ́gẹ́ bí eléyìí tí ń ṣẹlẹ̀ sí wa láwùjọ wa tá a wà, tó ṣe wípé nítorí selfish interest kan tá a ní láàfin yẹpẹrẹ ọmọ ìyá wa. Ìmí lè jẹ́ political reason pé ṣèbí kìí sọ ọmọ ẹgbẹ́ wa, kìí sọ ọmọ party wa, láwa máa ṣàbòsí rẹ̀, láwa máa yẹpẹrẹ rẹ̀. Tá a bá wo, a rí wípé ibi tá à ń lọ kò bá wa lọ bẹ̀, lẹ́wàá máa yẹpẹrẹ rẹ̀. Ànábì ní eléyìí ńkọ́, èèwọ̀ ní kẹ́ ẹ sí. Bí àǹkan kan ló jọ dà yín pọ̀, ẹ wá rí wípé ní tí ò tọ́ sí, ní tó tọ́ sí náà ni wọ́n fún, ìwọ sì ń retí ní tó jù bẹ́ẹ̀ lọ. Látara rẹ̀ ló wá ní ìyẹpẹrẹ ló wà kóbá. Ànábì ní èèwọ̀ ní ká yẹpẹrẹ mùsùlùmí o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o. Ànábì tún sọ, ó ní la yakdhibuhu, ẹ gbọ́dọ̀ máa parọ́ fún, a gbọ́dọ̀ máa parọ́ fún. Àwọn ìwà tá ń kà kalẹ̀ yìí tá a bá ń wù láàrin ara wa, wallahi àlàáfíà ó jọba láàrin mùsùlùmí àtẹni tí èsì mùsùlùmí. Ànábì ní la yakdhibuhu, ẹ gbọ́dọ̀ máa parọ́ fún, ẹ gbọ́dọ̀ máa parọ́ fún mùsùlùmí ibikíbi tí ẹ bá wà, ẹ gbọ́dọ̀ parọ́ fún, ẹ gbọ́dọ̀ máa tán, ẹ gbọ́dọ̀ yẹpẹrẹ rẹ̀. Lára níta Ànábì sàlámà sọ, ẹ máa sọ òdodo fún. Ànábì ní wala yahkiruhu, kò sì gbọ́dọ̀ máa fojú tẹ́ńbẹ́lú rẹ̀. Kékeré kí ni tó já mọ́ nǹkan kan ni, ọmọ ta ni nílẹ̀ yìí. Ó takò ní tànàbì mú wa o, ó takò ní tí ẹ̀sìn Ìsìlámù mú wa o, ó takò ní tọ́lọ́run bá wa ní tó nífẹ̀ẹ́ sí. Ànábì ní a gbọ́dọ̀ yẹpẹrẹ rẹ̀ o. Nítorí wípé nínú ẹgbàá wa kan Ànábì sàlámà sọ wípé ẹ̀yin mùsùlùmí ẹ gbọ́dọ̀ yẹpẹrẹ ẹnìkan o, ẹ gbọ́dọ̀ yẹpẹrẹ ara yín o, ẹnìkan ò gbọ́dọ̀ máa ṣègbéraga lórí ẹnìkejì o, gbogbo yín ẹ máa tẹríba fọ́lọ́run kẹ́ sì máa jẹ́rúsìn Ọlọ́run ọba lápapọ̀ ni o. Eléyìí ni ìwà eléyìí tí Ìsìlámù faramọ́ tó nífẹ̀ẹ́ sí. Ànábì wa ń sọ fún wa, ó ní ìbẹ̀rù Ọlọ́run ọba ń kọ́ ibi tó ti máa ń gbéra, orísun rẹ̀ tí ti máa ń wù, òun náà ni inú ọkàn. Ànábì tọ́ka sí ibi ọkàn rẹ̀, inú ọkàn ni ìbẹ̀rù Ọlọ́run ti máa ń wù, kó tó di pé yóò gbé fáhán, kó tó di pé yóò gbé fún eríkèéríkèé ara yòókù. So nítorí ìdí eléyìí báyìí, a dúró ní ibí báyìí. Tó bá di ìjókòó mi lágbára Ọlọ́run ọba, a tún máa tẹ̀síwájú lórí àwọn ìwà eléyìí tí Ìsìlámù ní ká máa wù àti eléyìí tí kò faramọ́, a máa tì wọ́n bọnú ara wọn. Kọ́lọ́run kó jẹ́ kó wúlò fún wa. Tá a bá ń ṣe báyìí, á di wípé àwa fúnra wa gangan náà alálàáfíà, ọkàn wa ó sì balẹ̀ lórí dáadáa. Kọ́lọ́run kó gba Ramadan tá ń gbà ní ìjọsìn fún wa. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.